An apple a day keeps the doctor away. Òun ni a máa ń gbọ́ lójoojúmọ́, ṣùgbọ́n níṣe ni ìwọ rò wípé bóyá nítorí wípé àwọn olóyìnbó wọ́n kàn fẹ́ ta èso apple wọn kí àwọn bá lè rí owó tí wọ́n pa, òun ni wọ́n ṣe ń parúfẹ́ òwe ilé tí wọ́n ń pa òun. Jẹ́ ń sọ fún ọ wípé òótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n ń bá wa sọ. Mo kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Aṣíwájú Elégbòogi Knowledge Hub. Arábìnrin Ramat ọmọ Kájọlà aya Ọlánrewájú ló kọ́ mi lórí ètò lónìí. Ohun tó ní ṣe pẹ̀lú èso apple, òun náà ni a tún mọ̀ mú ẹnu bà. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ wípé onírànràn àwọn àǹfààní ohun aṣaralóore òun ló sodo sí ara èso tí à ń pè ní apple? Lóòótọ́ àti lódodo ni ó ṣeé ṣe kó jẹ́ wípé owó rẹ̀ á máa wọ́n nígbà mìíràn, ṣùgbọ́n ṣé o mọ̀ wípé kò sí owó tó wọ́n láti fi mójútó ìlera ẹni? Tó o bá wò ó wípé owó tó o fẹ́ fi mójútó ìlera rẹ̀ wípé ó ti wọ́n jù, ó dá fira rẹ̀ lẹ̀ káìsàn kúkú kọ́lé sí ni lára. Ṣùgbọ́n káìsàn má bàa kọ́lé sí èmi àti ẹ̀yin lára, òun ni mo ṣe ń rọ̀ wá wípé lójúmọ́ kan, rí i dájú wípé ò ń jẹ èso apple lóòrèkóòrè, pàápàá jùlọ nítorí àwọn àǹfààní àwọn èròjà aṣaralóore bíi fibre, vitamin C, iron eléyìí tó ń bẹ nínú èso apple. Ṣóorí aláboyún, bóyá kò tí ì gbọ́ tẹ́lẹ̀ ni, tètè máa já sí o. Ìyá àbèjì, ìyá akọ́lá, máa gbọ́ mi wípé jíjẹ èso apple lójoojúmọ́ a máa mú kí ìdàgbàsókè kó tún máa dé bá ọmọ tí ń bẹ nínú aláboyún. Bẹ́ẹ̀ sì ni a máa ṣe ìrànwọ́ fún àwọn èròjà dìgbòlùjà tí ń bẹ ní ara ẹni, ìyẹn immune system. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, jíjẹ èso apple a máa ṣe ìrànwọ́ fúnni láti tún jẹ́ kí ara ẹni kó túbọ̀ máa jí pépé sí i nínú gbogbo àwọn iṣẹ́ tí a bá ń ṣe lóòrèkóòrè. Bóyá ìwọ tún fẹ́ láti wò wípé à mo mà ti sanra jù, mo fẹ́ wálẹ̀ níwọ̀nba, máa jẹ èso apple lójoojúmọ́. Wàá rí wípé díẹ̀díẹ̀ báyìí òun náà ni ara àsanjù eléyìí tó ní ọ̀hún òun ni yóò máa wálẹ̀. Má wàá gbàgbé o wípé jíjẹ èso apple òun kọ́ ni yóò sọ wípé kí o má ṣe àìsàn rárá, ṣùgbọ́n a máa mú àdínkù dé bá àwọn ọ̀nà tí èèyàn fi lè ṣe alábàápàdé tàbí alábàápín àwọn àìsàn lónìrànràn. Gbogbo àwọn èròjà aṣaralóore tó sodo sí ara èso apple òun ni mo fẹ́ kí àtèmi àtẹ̀yin kí a jọ ṣe alábàápín rẹ̀ kí ó lè bá mú wa jìnnà sí ọ̀dọ̀ àwọn dókítà lóòrèkóòrè. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn àtẹ ayélujára wa, Facebook, Twitter àti Instagram tóun ti TikTok @aṣíwájúelégbòogi. Bóyá ẹ̀yin ní ìbéèrè kan tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ohun tí à ń mú wá fún wa lórí ètò Aṣíwájú Elégbòogi Knowledge Hub, ẹ kàn sí wa lórí gbogbo àwọn àtẹ ayélujára ọ̀hún lọ́kọ̀ọ̀kan ìjèjì. Òun náà lámọ̀ fi ìdáhùn sí àwọn ìbéèrè yín. Ẹ má sì gbàgbé láti ra gbogbo àwọn egbògi eléyìí tó ń ti iléeṣẹ́ wa Aṣíwájú Elégbòogi Herbal Therapy jáde. Títí ìgbà mìíràn ńkọ́, inú àlàáfíà ni mo fi yín sí o. Tí ń bá tún fi bá yín, àlàáfíà wa kò ní di fíafíà. Ó dàbọ̀.